Hi guys, welcome you guys to if you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Eye for eye ni. Ìgbà tá a bá máa gbé ìwo, àwọn ìwo 1930 tá a máa máa bẹ fún yín. Wo ọmọdé yìí, Esabod, wo mi, ó ń bẹ́ ni, ó ń bẹ́ ni. Kálẹ̀ rò pé fẹ́ Kírísítẹ́nì lèèyàn kan, mùsùlùmí ayé yẹn bàjẹ́. Ẹgbẹ́ Kírísítẹ́nì yín àti mùsùlùmí yín síwájú. Tẹ́ ẹ̀ báyìí tí mọ̀yàn níyà Ọ̀ṣun, ìyá òòṣà, ìyá èṣù, képe dẹ̀ máa jà yín. Ẹ̀ tí mọ̀ pé èèyàn mean business.
Yeah.
What are you saying? What's wrong?
It's
What does it feel like?
Sí FK lọ́kọ, ọkọ ẹ̀ kúrò, ó lọ fẹ́ ọmọ kan. Ó dùn mọ́ yín bó ṣe wà husbandless yẹn, ó dùn mọ́ yín gángan. Àmọ́ tó bá jẹ́ pé obìnrin kan lọ́kọ ẹ̀ fi sílẹ̀ tó wá fẹ́ Fúnkẹ́ Akíndélé, ẹ ti mú sánmọ̀, ẹ ti yá bolẹ̀, ẹ ti lọ túdìí obìnrin yẹn, ẹ ti gbé obìnrin yẹn wá sórí social media. Kò ní dáa fún yín. Mo hate ẹ̀yin Yorùbá tẹ́ ẹ̀ ń ṣèkà, mo hate yín. Kò ní yẹ yín tọmọtọmọ àtọmọmọ yín, kò ní dáa fún yín. Mo hate yín, mo hate yín. That is why I can never make friends with you guys. A lot of people ní àbóyá mo ń ṣe gbéraga. I hate you guys. Mo kórìíra yín. Ẹ̀dá tó bá ń bá yín rìn ò lè ṣoríire. Mo kórìíra yín. Ọ̀bọ yẹn lọ bẹ́ẹ̀ yẹn film, everything dẹ̀ lọ film, everybody dẹ̀ dákẹ́ film, because inú yín dùn pé ilé ẹ̀ túká, inú yín dùn pé kò lọ́kọ, inú yín dùn pé ó kó ìbejì sọ́wọ́, kò lọ́kọ. Ẹ ọmọ tó lọ fẹ́ yẹn, ẹ fọjọ́ kan túdìí ọmọ yẹn. Ọkọ Fúnkẹ́, ọmọ tó lọ fẹ́ nílẹ̀ Haúsá yẹn, ẹ fi ọjọ́ kan túdìí ọmọ yẹn. Àmọ́ tó bá jẹ́ pé ọmọ yẹn ni ọkọ yẹn fi sílẹ̀ tó wá fẹ́ Fúnkẹ́, ẹ ti gbé ọmọ yẹn wá tọrọ bára, ẹ ní ṣe oríire. Èmi kórìíra yẹn, mi ò like, because if you want to be successful in life, don't get close to some people. You want to be successful. Gbà tó fẹ́ kẹ́ńdù, ẹ jò rẹ́mi balẹ̀ ń bẹ̀, ẹ make sure pé túká ni. Gbà tó fẹ́ kẹ́ńdù, ẹ bá bẹ̀ jẹ́ ni, ẹ bá bẹ̀ jẹ́ ni. Gbogbo àwọn little little relationship tó ní, ẹ máa dúró tí lọ́rùn, ẹ máa bà á jẹ́ ni. Ó fẹ́ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn lọ bẹ́ẹ̀, ara ò ta yín, ìrìn ẹsẹ̀ yín. Ẹni tó bá ti rí ìdí yín dáadáa á mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni yín, ẹni èpè ni yín, ẹ̀yin tẹ̀ ń ṣèkà yẹn ni o. Á mọ̀ pé ẹni ọ̀fọ̀ ni yín. Ó tó kẹ́ ẹ gbé ọmọ sí, kẹ́ ẹ gbọ́ ọmọ ọmọ sí. Ẹ sọ ìṣẹ̀lẹ̀ dákẹ́ fẹ́, ẹ tún dúró de níjọ́ tó bá tún gbọ́kùnrin kan dé sí, ẹ tún wá kà fún ọkọ number 1, ọkọ number 2, ọkọ bẹ́ẹ̀ yín lẹ̀ ń bú bọ̀bọ̀ yẹn. Gbẹ̀wù dání ni ó ń gbélé ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ló ń bọ. Àfìgbà tẹ́ ẹ fẹnu lé bọ̀bọ̀ yẹn. Gbogbo èyí tẹ́ ẹ bá lọ́wọ́ sírú ìwà báyìí, ẹ ní rọ́mọ yín wò, ẹ ní rọ́mọ ọmọ wò. Àṣẹ ni. Mo kórìíra yín, mo kórìíra yín, mo kórìíra yín, mo kórìíra yín. Lórí burúkú ni ètè ń báyọ̀ jẹ́. Tí Fúnkẹ́ bá gbé ọkọ mi dé, tọ́lọ́run dẹ̀ máa pèsè fún, tá a tún máa ṣègbéyàwó alárinrin lágbára àwọn tó nílé ayé, lágbára ayé àti bàbá ẹ̀, ó máa ṣègbéyàwó, á dẹ̀ tún bímọ. Ẹ lé bọ̀bọ̀ yẹn lọ. Esabod, ó máa kú fọ̀tayọ̀ tọmọtọmọ ni. Ìwọ àtàwọn tẹjọ́ ń ṣiṣẹ́ ìbàjẹ́ lórí social media. Ẹ lé bọ̀bọ̀. Bí bọ̀bọ̀ yẹn bá sọ̀rọ̀, ẹ gbọ́, "Go and sit there, na your wife dey feed you." Tí bọ̀bọ̀ ṣe bí ilé ìyàwó ẹ̀ ló ń gbé. Ẹ bá bẹ̀ jẹ́ ni, ẹ bá bẹ̀ jẹ́, ẹ bá bẹ̀ jẹ́ ni. Olórí burúkú yín tẹ̀dẹ̀ tí mo pẹ̀lẹ́ Esabod, ìyá house number 4, wife number 40 lọ́pọ̀lọpọ̀ yín lọ ṣe ń bò mí. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́yìn Fúnkẹ́, Àfìgbà tí ìgbéyàwó yẹn forí ṣọpọ́n. Wo, tó bá lókìkí Nàìjíríà, tó lọ ń dúró, tó lọ ń ṣe bí òtè, tó ra ilé ayé gbé, tó wá rìn kúnrin ẹsẹ̀, irú àwọn Esabod, kó o bá wọn wá bọ́n ṣe máa sin òkú ọmọ, kán ru òkú ọmọ ọmọ wọlé fún wọn. Irú ike yẹn, kó sin òkú ọmọ, kán ru òkú ọmọ ọmọ wọlé fún wọn. Yorùbá máa bá tiẹ̀ jẹ́. Eye for eye ni. Ẹni tó bá máa jẹ́ kinní kan kò ní, ẹni tó bá máa jẹ inú àpáta ni kò ní wẹnu àké. Eye for eye ni. Lọ́wọ́ yìí, a máa gbẹyẹmẹyẹ ni, a máa dìyà lóòṣà gidi gan. Àsìkò máa fún ya ẹ̀jẹ̀ wàá dẹ̀ máa rí. Pàtó mo sọ fún yín pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni owó tẹ dá fẹ́nu ṣo, ó rí bí àbí òrí bẹ́ẹ̀. Ẹ pàdé àgbákò gbẹ̀yìn tẹ dá wa bẹ́ẹ̀, pàdé àgbákò. Irú àwọn agbára yẹn ló wà òkè. Irú máa sọ, ìwọ tó bá fẹ́ dalé mi rú, máa sọ àsọtẹ́lẹ̀ ìbànújẹ́. At least ìhòòhò ike wà níta, ìyẹn lásán máa ń dùn mọ́ mi nínú pé ìhòòhò ẹ̀ wà ń ta, ìhòòhò ọmọ Esabod náà wà ń ta, àṣírí Esabod tí ọkọ ẹ fẹnu sọ wà ń ta. Ìyẹn lásán máa ń dùn mọ́ mi nínú. Ọmọ ni, ọmọ ni. Èmi o, gbogbo nǹkan tí mo ní, Esabod, ojú mi, máa save home mi, máa save business mi, máa retain home mi. Àti kò jẹ́bó lóòṣà lọ́wọ́, kò sí bàbá ńlá kó bàbá ìyáláyà yín tí ó mọ̀ kọ́ lọ́wọ́ máa bọ̀ báyìí. Eye for eye ni. Ìgbà tá a bá máa gbé ìwo, àwọn ìwo 1930 tá a máa máa bẹ fún yín. Wo ọmọdé yìí, Esabod, wo mi, òun bẹ́ẹ̀ ni, òun bẹ́ẹ̀ ni. Alẹ́ rò pé fẹ́ Kírísítẹ́nì lèèyàn kan, mùsùlùmí, ayé yẹn bàjẹ́. Ẹgbẹ́ Kírísítẹ́nì yín àti mùsùlùmí yín síwájú. Tẹ́ ẹ̀ báyìí tí mọ̀yàn níyà Ọ̀ṣun, ìyá òòṣà, ìyá èṣù, képe dẹ̀ máa jà yín. Ẹ tí mọ̀ pé èèyàn mean business. Ẹ̀yin ìkẹ́ Esabod, mi sọ fún ẹ pé owó ẹ, ó sọ fún ẹ pé owó ẹ, èmi ni mo lu ẹyẹ ẹ pa tó rẹ́yẹ tó gbé fún ẹ òye. Mi sọ fún ẹ pé màá bójú ìyá ẹ jẹ́. Mi sọ fún ẹ, mi sọ fún ẹ pé mi àtọkọ mi ni last victim yín. Mi sọ fún ẹ. Wá fún mi kó o gbé pé 1960 ìyẹn tí n bá ṣàánú ẹ. Àmọ́ tó bá bí mi inú jù, máa lọ gbé àwọn èpè tó wà nídìí èṣù láti bíi 1915, àwọn èpè tó ti ga, àwọn èpè tó wà bíi 10 story building. Bákan ni mo ṣe rìn fún yín ní gbogbo àwọn tó dáwó fún yín ṣe kàgbákò. Bákan ni mo ṣe rìnrìn yẹn, bákan ni mo ṣe rìnrìn yẹn. Lẹ ṣe mú gbogbo owó tó dá fún yín, lẹ ṣe dànù sínú omi. Bákan ni mo ṣe rìn, bákan ni. Ẹni pé mo ti yọ jáàbù dànù, mo ní dáa fún jáàbù dànù dànù. Ìjọ tí mo ti rí àwọn aláàfáà tó ń bá yín ṣiṣẹ́ pọ̀, tí mo ti rí àwọn Kìrìsìtẹ́nì tó ń bá yín ṣiṣẹ́ pọ̀, ni mo ti mú lele, ni mo ti mú lele. Ọjọ́ tí mo ti rí pé Kìrìsìtẹ́nì ni yín, tẹ́ ẹ máa ṣépè fọmọ kókó pẹ̀lú blood of Jesus, ọjọ́ ẹni Christianity yín ò ti jẹ mímọ́. Ọjọ́ tí mo ti rí àwọn àáfàá lẹ́yìn yín tó ń stage show láti support yín, ọjọ́ yẹn ni ẹ̀sìn yín ò ti jẹ mímọ́. Eye for eye ni. Ara gbé nílé ayé, ara gbé nílé ayé, ara gbé ní. Ọkọ ọmọ yẹn lọ bẹ́ẹ̀ yẹn fíú, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan, kò tiẹ̀ sí abiyamọ kankan tó tiẹ̀ tara pé ah, pẹ̀lú ìbejì lọ́wọ́, kí lọ́mọ yẹn ṣe fẹ́ ṣe? Tẹ́ ẹ bá ti jí báyìí, gbogbo àwọn ọmọ tó lógo bí kẹ́ ẹ gbọ́ pọ́n kú ni. Ẹ̀yin lẹ́dẹ̀ máa kú bájá ṣe ń kú tòun tòlógbó ló lọ́rùn. Ẹ̀yin lẹ máa kú jálajàla gbéwé ọ̀gẹ̀dẹ̀ ṣe ń ya jálajàla. Ẹ̀yin ni, kò ń ṣàwà. Má fàdínì sorúkọ mi o, lọ dàdínì yín mú o. Ẹ má fàlájà, ẹ má fàlájà sorúkọ mi, ń ṣàlejò. Ẹ máa fi yèyé mẹ́ṣọ̀, yèyé bọ́ba ṣèlú, orúkọ mi nìyẹn. Jọ, ẹ má pàkéjì mi, ẹ má pàkéjì mi. Dami, I will block your, ma block motherfucker ní mind your abo ya wèrè, abo rò pé mò ń bẹ ṣeré. Ẹ pè mí yèyé mẹ́ṣọ̀, ẹ pè mí níyà bọ́ba ṣèlú. Ló ń bá yín ṣàlàjà alájà òṣì o, abẹ́ ṣí èrè tí mùsùlùmí tí mo rí tó dá yín lẹ́nu mọ́ ńgbà tẹ́ ẹ̀ ń bà mí lórúkọ jẹ́, tí mùsùlùmí tí mo rí nígbà tó rí donate to shame Lizzy, tí wọ́n sọ fún yín pé ah ah, Ẹ ṣe máa ní donate to shame ọmọlàkejì? Kí ló dé? Bẹ́ẹ̀ bá máa dáwó fún yàn, ẹ dáwó fún yàn. Èwo ni donate to shame someone? Àti gbà yẹn ni mo ti mọ̀ pé kò sí èèyàn, bẹ́ẹ̀ ni kò sí ẹ̀sìn, Ọlọ́run nìkan ló wà. Mi ò rí Kìrìsìtẹ́nì kan àbí mùsùlùmí kan kó contest pa á. Ẹ ṣe máa kódà ìyẹn ó ṣe bẹ́ẹ̀ fẹ́yàn for life lẹ́ni yẹn máa rántí ẹni donate for lágbájá to shame Lizzy. Ah ah, bí ìgbà tẹ́ ẹ sọ pé kán lọ pa ẹni yẹn ni, lẹ́ni tí ò robi sí ẹni yẹn, kò ṣèkà fún. Ṣé mi ni mo do? Ṣé mi mo pọkọ ẹ̀? Lẹ́yìn tẹ́ ẹ dáwó tán, wọ́n wá competition káàkiri police station, wọ́n ní kán máa ti ọ̀tá mi mọ́lé. Wọ́n competition embassies against ọ̀tá wa, wọ́n bully ọ̀tá wa títí tí. Ah ah, owó tẹ́ ẹ dá yẹn, òkú ọmọ lẹ máa fi sìn. Gbogbo yín tẹ́ dáwó fẹ́nu ìṣó, òkú ọmọ lẹ máa fi sìn. Àdàbí tó bá jẹ́ òtítọ́ ní ẹnu ìṣó gbé wá.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.